Sórí ètò wa, ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Òrèǹtẹ̀ àti Bàbá Àlùbáríkà Awẹ́bídànù ní ìlú Ìgbòdú. Lẹ́nìí, kí la gbé wá fún yín, kí la fẹ́ gbéyẹ̀wò? Ẹ̀yin tí wá wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan lórí ètò lẹ́nìí. Ẹ jẹ́ àjọṣe bá ṣe ń ṣe kó ba lè rí bó ti rí. Bàbá Àlùbáríkà wà ń kalẹ̀ Awẹ́bídànù ní ìlú Gbódú ní Ìkòròdú Ọ̀gá Ẹ̀lùkùmẹ́dẹ́. Bàbá wa, kí àwọn aráalé.
Ó dá mi mọ̀. Àlùbáríkà.
Ní Gbódú.
Gbódú number one.
Number one, kò sẹ́lòmíì, kò sẹ́lẹ̀mí ẹ̀.
Ẹni bá lówó tẹrù wọn bá jó fi tanná ló múnu. Àìsàn pé kọ́mọdé ọmọdé tẹ.
Wọ́n ti lè dágbó gbé.
Kọ́ wá rọ́ọ̀lù wò ọmọ gbogbo ojú tó wò mí àtẹni tí ń rí mi lórí Yèyé Oge, lórí ojú tó lé, lórí àlùbáríkà, lórí gbogbo àgbáyé. Ọlọ́run níjà sun ọtí ọdún ẹkún.
Àmín.
Àní sọdún bànújẹ́. Ìbùkún awọ́nú ilé ayé wa. Àánú àṣẹlẹ̀, ìyanu àṣẹlẹ̀, aláàánú àdìde. Ẹ wọ lọ́hùn gbogbo àwọn èèyàn. Àánú Ọlọ́run dúró de ànábì ní Mọ̀dínà nígbà tó kúrò ní Mọ́kà tó lọ sí Mọ̀dínà ni. Àánú Ọlọ́run máa dúró dè bẹ́ẹ̀ ni. Ọlọ́run, irú àánú bẹ́ẹ̀, Ọlọ́run dákun jọ̀ọ́ dúró dè wá lẹ́nu iṣẹ́ wa. Dákun jọ̀ọ́ dúró dè wá nú ayé wa. Má jà sí jẹ o, má jà sí mú o, má jà rí bínú Ọlọ́run. Wàlá hùlà wàlá quwwata illa billahi àlè ilẹ̀ ẹ̀sìn.
Bàbá, ẹ ti mọ̀ pé bó bá ṣe ń lọ, òun ni a máa ń gbé wá fún yín. Ní tó ń ṣẹlẹ̀ láti bí ijọ́ mélòó kan ní ìlú Abẹ́òkúta ni àwọn ẹlẹ́sìn méjì ni wọ́n ń jà, Mùsùlùmí àti oníṣẹ̀ṣe, ló di pé olórìṣà preside, ló di pé ló di bóòlò ìyá mi tó ń dọ̀rọ̀ hospital, tó ń dọ̀rọ̀ ilé ìwòsàn, tó ń dọ̀rọ̀ ọlọ́pàá ní mélòó mélòó wọn. Wọ́n ní àwọn kan wà lábẹ́òkúta ń sìn, wọ́n náà ní kò sẹ́bọ kò sóògùn, òun ni wọ́n ń jẹ́. Wọ́n ní tó máa ń rẹ̀ nígbà kan, nígbà tó ti pẹ́ tipẹ́ tipẹ́ tipẹ́, táwọn olórìṣà bá ń lọ, tó bá ń lọ, bó ṣe máa ń ṣọdún wọn, tó máa ń lọ yẹn, wọ́n tó bá déwájú ṣọ́ọ̀ṣì, wọ́n máa pàlù, wọ́n á kọjá. Tó bá déwájú mọ́ṣáláṣí, wọ́n máa pàlù, wọ́n á tún kọjá sí iwájú pé kíkan má di ìkan lọ́wọ́. Wọ́n ní bí ẹjọ́ mẹ́ta tán bẹ̀rẹ̀ kò sẹ́bọ kò sóògùn, ló di pé tó bá ti ń kéde òrìṣà lọ, lọ láwọn kan ń jáde sí wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní lù wọ́n, tó ń fọ́rin mọ́ra wọn lórí, tó di pé orí ń ya wọ́n ní kinní kan tó dẹ̀rọ̀ hospital, tó dọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ń bá wọn dá sí. Ìjẹ̀sìn ló tún ti ń rú wáyé, bàbá.
Ẹ ò rí ọ̀rọ̀ yẹn sórí tí ilé kan bá ń tòrò, kí ni mo wí?
Tí ilé kan bá ń tòrò.
Ọmọ àlè ibẹ̀ ní ìdàgbà. Sórí tọ́mọ àlè inú ilé bá ti dàgbà, ilé ò ní tòrò mọ́. Gbogbo ìran Ibrahima, olóòṣà ni gbogbo wọn. Gbogbo ìran Anabi Ibrahima, olóòṣà ni gbogbo wọn. Anabi Ibrahima ṣe pẹ̀lú ẹni tó ní àwọn mẹ́wàá ni wọ́n wà nù sábẹ́ Anabi Dáúdù àti Anabi Ibrahima. Àwọn méjèèjì ni wọ́n ṣe àṣeyọrí lọ́dọ̀ Anabi Muhammad. Ibrahima ló pépè fún gbogbo Kaaba. Gbogbo ìran Ibrahima, olóòṣà ni gbogbo wọn. Ṣùgbọ́n Ọlọ́run fífi Ọlọ́run lọ́lọ́run fi yí wọn, làwọn tó yí yí padà, àwọn tí ò padà wọn ò padà. Ṣé ẹ rí gbogbo ẹ̀dá tí bá ń jìjà ẹ̀sìn, ọpọlọ rẹ̀ ò pé. Ọlọ́run lọ́ba tí ọba gbogbo ẹ̀sìn. Ọlọ́run ìsìn ọba téèyàn gbèjà rẹ̀. Ntẹ́mi fẹ́ sọ fún Kìrìsìtẹ́nì, ntẹ́mi fẹ́ sọ fún Mùsùlùmí, ntẹ́ mo fẹ́ sọ fún ẹlẹ́sìn kan àbáláyé, ọmọ ìyá ń gbogbo wa o. Ọmọ ìyá ni gbogbo wa pátá.
Àti mùsùlùmí o, àti Kìrìsìtẹ́nì o, ẹlẹ́sìn àbáláyé ni bàbá gbogbo wa, tòró ń ló bí gbogbo wa. Ẹlẹ́sìn àbáláyé ń ló bí Kìrìsìtẹ́nì, ẹlẹ́sìn àbáláyé ń ló bí mùsùlùmí. Ọba máa jẹ́ àfàkọ́ hákùránì sórí. Tó ọba jẹ́ Ṣàngóyẹmí nídìílé yín, wàá máa jẹ́ Ifáyẹmí. Bọ́ ọba jẹ́ Ifáyẹmí, ọmọ jẹ́ Òṣàgbèmí. Gbogbo àwọn pásítọ̀ pásítọ̀ ọ̀hún, èyí tó ń pawó wà nù kọ́ wọn bẹnu wọn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Èyí tí fa wà nù wọn wà nù wọn. Kí ni wà ní à ń jà fún? Ta ló dá Kìrìsìtẹ́nì? Ọlọ́run. Ta ló dá mùsùlùmí? Ọlọ́run. Ta ló dá ẹni tí ń bọ̀rìṣà? Ọlọ́run. Sọlọ́run tó dá wọn, ọlágbára àti tí ọba fẹ́ kó parẹ́ láàrin ìṣẹ́jú kan. Ṣe bó wọ Ọlọ́run máa tó fi ṣe tó fi dá nǹkan ẹ lẹ̀. Níbi èyí tí wọ́n bá wà ni wọ́n tẹ̀ pamọ́. Níbi èyí tí wọ́n bá wà ni wọ́n tiraka mọ́. Ọdún léyà ló ń bọ̀ yìí, tí wọ́n bá pẹran, ẹ lọ bẹ̀, ẹ̀yin Kìrìsìtẹ́nì wọn agbóúnjẹ fún yẹn ẹ jẹ, ẹlẹ́sìn kan àbáláyé ẹ jẹ. Tó bá dìgbà àti Kìrìsìtẹ́nì, ìyá kan bẹ ládùúgbò wa yìí, ẹran àgbo rẹ̀ àti tọ́kì rẹ̀ nínú ọ̀ǹdíwáhùn tèmi ọba tí ì rí èmi jẹun. Wọ́n máa ní màmá etí kò ń jẹ dé o, ọba dẹ̀ ti gbé dé báyìí. Àní ó kú mínírààsì o, màmá tún gbé mínírààsì sí fún mi, Ọlọ́run tó jọ fún mi lọ́dún tó ń bọ̀ o. Tó bá dẹ̀ di ìgbọ́ ọdún iléyá, èmi náà tó bá ti dín ẹran màálù, màá ní kó bá ń dín táwọn màmá o, màá dín síbi kíní bí ajere, màá ṣe. Tó bá di jọ́ kejì, màmá ẹran ọdún yín rè o, èmi fún wọn lóúnjẹ o, ṣùgbọ́n àwọn aládùúgbò mi àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti ẹlẹ́sìn àbáláyé, màá sílẹ̀, kálukú wọn á jẹun. Èmi máa ṣí géètì lẹ́jọ́ ọdún ni, màá ní kó ọmọ kẹrin wọlé o, ẹja há gbogbo ẹ̀. Tá a bá ti há gbogbo ẹ̀, kálukú ó ṣe. Bí ẹlẹ́sìn kan àbáláyé náà bá ń ṣe tiẹ̀, ká bá a ṣe. Owó lọ́dún kan, mo wá ń lọ sí mọ́sálásí Jímọ̀, mo wá rí Ọ̀jẹ́yẹmí eégún ẹ̀sìnké. Wọ́n á ní, bàbá o, eégún ọmọ mi ni mọ́mọ́. Eégún kékeré ọmọ mi, àlùbáríkà o. Eégún dúró, mo bá yà dúró dúró, èmi máa ṣe ní ẹ dúró náà, bóyá táyà ṣe nǹkan kan ṣe táyà lẹ́gùn dá wa dúró fún. Bá ní ọmọ owó, bá ní èmi mọ́dọ̀ dúró. Eégún rébété, ń bó ló lọ? Mo fẹ́ lẹ́yìn ṣe bísíǹsì ni. Irú bísíǹsì wo ló ń ṣe wo eégún tí lákòókò kìíní? Ọmọ mọ̀ mi, mo ní ìmọ̀ o, eégún o, àwùjọ bíi láàbí náà ṣètò ọ́nìrọ̀ jí mi jẹ́ ńlọ tèmi. Wọ́n lọ́jọ́ pé èyí ni bàbá bàbá mi. Eégún, èmi bàbá bàbá rẹ̀. Ó ní èyí tó sọ, mo bá ẹ̀dú ẹ̀jẹ̀ ń gbọ́ tí ń sọ bó mo ṣe jẹ́ bàbá bàbá rẹ̀, wò mí wò dáadáa. Mo ní mo rí ọ, bó ní ṣe wá mi eégún. Ẹ bá dákọ mi nísìnyí, ẹ fún mi lówó, mo fi lè ṣe bísíǹsì ni nígbà ọdún yìí. Mo ní kí ni wàá ló kọ rẹ̀? Eégún rébété. Ṣe é mọ Jọbí? Mo ní Jọbí, ó ní ọmọ bàbá ẹlùkù, ó ní ẹsẹ̀ mímì làkọ́bí rẹ̀. Àkọ́bí Jọbí ló ti tó báyìí. Èmi nù bọ́ǹjọbí jẹ́ sí mo lọ́mọ mi ni ọmọ bàbá sífù. Ẹ̀hẹ́n, Ebi torí ẹ kábàá rí gúnjẹ náà la fi ń pòlù ọ̀dọ̀ yín tá lọ wẹ̀ lódò ṣe kínní. Ah, mo lè gún mọ́mọ́ tó àṣírí gbogbo nǹkan tá a ti o ṣe o. Mo bá ní ẹgbẹ́ pure water, agbẹ́fẹ́gún, abomi agbowó, agbẹ́fẹ́gún. Mo ní gàrí tó wà ní ọkọ̀, mo gbé fẹ́gún. Eégún ní ó ṣe o, àlùbáríkà wa lọ́dún tó ń bọ̀ o, àtúwálé wá kíyìn o. Mo lẹ́gùn mọ́ wálé mi ò ní màá wálé yín, màá wálé yín, ẹ̀yin bàbá bàbá mi. Ọmọ yẹn, àbúrò rẹ̀ ti kéwú lọ́dọ̀ wa, ó ti papọ̀ ṣe wòlímọ̀, ó mọ ògùn, ọmọ gbogbo nǹkan. Tó bá jẹ́ pé a bá wọn jà, sẹ́wọ̀n òkè wú, tí ì bá máa bá wọn ṣàwàdà, ṣé yóò dá mi dúró? Kí n wá ní eégún rèébété lọ́jà náà mọ́kọ́ mi lẹ́nu, kí n mọ́ fún lẹ́gbàá. Àwọn tí wọ́n ń bá wọn jà wọn, ìran kan náà ni wọ́n, ó lè jẹ́ pé nínú ẹbí wọn ni wọ́n ń bá jà. Mélòó l'Abẹ́òkúta, mélòó lè ra wọn tó láràn ń yọ̀ lẹ́nu? Èèyàn ò fàjà. Tọ́lọ́mbá ní kálukú ó ṣe ni ó ṣe. Tọ́lọ́mbá ẹ̀sìn tọ́lọ́mbá ní kálukú ó sìn òní ó sìn, kò fàjà rárá. Kò ṣe ẹ̀sìn ń ṣèjà o. Èèyàn ò dẹ̀ tó ìjà Ọlọ́run gbé o. Ọlọ́run fúnra ẹ̀ ti tó jà rẹ̀ gbé o. Kùlùfù Aláwò àdó Aláwò sọmọdù. Ọlọ́run ọba ni ọba Aláwò tó jẹ́ pé kò lórogún, kò lọ́bà kan, kò lẹ́gbọ̀n, kò lábúrò, kò lẹ́bí. Ẹ sàmọ̀dù, Ọlọ́run ọba nìkan ṣoṣo ni. Ó sì ṣe kálukú pẹ̀lú ntọ́lọ́ba ní yọ́ máa ṣe. Kálukú ó sì máa ṣẹ̀sìn tọ́lọ́ba ní yọ́ máa ṣe, tí kan ò dẹ̀ dí kan lọ́wọ́, ẹ̀sìn kan ò dí kan lọ́wọ́. Kò fàjà rárá, kò sí ní tó fàjà nínú ẹ̀sìn. Wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n má dọ̀tẹ̀ lẹ́ o. Tí wọ́n bá dá ọ̀tẹ̀ lẹ̀, wọ́n sọdún ní sísàn. Ọlọ́pàá tí ó lẹ́sìn ní ọmọ gbowó lọ́wọ́ wọn, á máa kó wọn ní ọmọ fi wọ́n ṣe jẹun jẹun, ọmọ fi wọ́n jẹ jẹun jẹun. Ọlọ́mọdé orí bẹ́ẹ̀ o, ọlọ́mọdé orí bẹ́ẹ̀ o. Wọ́n ṣe o, wọ́n ṣọ́ra wọn o, wọ́n ṣọ́ra wọn o. Ọba àánú lọ́lọ́run, ọba ìgbàlà ńlọ́lọ́run, ọba ńlá, ọba nínú ọlá, ọba ológojògo lọ, àrínà nínú àrínà, alágbára tó ju alágbára lọ, ọba àárọ̀, ọba ọ̀sán, ọba gbangba, ọba eléégún, ọba Kìrìsìtẹ́nì, ọba mùsùlùmí, ọba ẹ̀yìn, ọba àgbàlà, ọba tí múni ṣe ń tọ́ bá wù ú. Àníkélégún máa ṣe égún, kọ́ máa da aṣọ tiẹ̀ borí nínú oòrùn, kọ́ máa káàkiri kó tó rí wá wá náírà gbà. Oníkẹ́ ẹlòmíì kọ́ máa wọṣọ funfun láì gbọ́mọṣẹ́ sọ́wọ́, àdìgbànú adé àfúnjà, láì wọ bàtà, àmọ́ káàkiri tiẹ̀. Ọlọ́run ní bí ó ṣe ṣe é nù. Ọlọ́run dá mùsùlùmí tiẹ̀ bẹ́ẹ̀, awéláwàní ní ńláńlá nínú ooru, àníkọ́ máa mú un lórí. Ta ló ní ó ṣe é bẹ́ẹ̀? Ọba Allah. Ọ̀kan òdì kan lọ́wọ́. Ẹ má wájà, ẹ má tanná wá wàhálà. Ẹni bá wá wàhálà yóò rí wàhálà. Ẹ lè gbèjà Ọlọ́run. Ọlọ́run tó jà rẹ̀ gbé, Ọlọ́run ti tó ìjà rẹ̀ gbé. Ìwọ tó ń ṣe mùsùlùmí, ntọ́lọ́run ló ṣe ló ń ṣe. Ìwọ tó ń ṣe Kìrìsìtẹ́nì, ntọ́lọ́run ló ṣe ló ń ṣe. Ìwọ tó ń ṣe babaláwo, ntọ́lọ́run ló ṣe ló ń ṣe. Ẹnìkankan kò sí ìjà kankan bẹ́ẹ̀. Ọmọ ìyá ni wá. Ádámà àti Àwáwò olóbi gbogbo wa. Ẹ gbogbo èdè Arabic tẹ́wò yẹn pátápátá, ẹ èdè Yorùbá ló pọ̀ ń bẹ. Yorùbá gangan lẹ́ẹ̀lẹ́rú wọn fi ṣe bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá ẹnu. Bàbá sọ pé bisimilahi rahman rahim, Ọlọ́run abẹ̀rẹ̀ kínní pẹ̀lú Ọlọ́run. Bàbá sọ pé awusu billahi minash shaitani rajim, àwa náà ti ń gbọ́ ṣètọ́ni bẹ́ẹ̀ ni èṣù ni. Ọlọ́run yà wá yá èṣù. Gbogbo nǹkan Arabic, nǹkan Yorùbá ni.
Àwa Yorùbá, àwọn Ọlọ́run pọ́n wa lé, Ọlọ́run fún wa lágbára. Ẹ má jẹ́ ajá o, ẹ má jẹ́ ajá o. Èyí ogójì jọ́ mẹ́jọ.
Ọ̀rọ̀ ńlá nìyẹn. Ẹ jẹ́ kí ìfẹ́, ibi tí ìfẹ́ bá wà, òun ni Ọlọ́run, òun ló ń gbé. Èyí náà ni ohun tí Bàbá Àlùbáríkà ti bá gbogbo wa sọ. Ẹ jẹ́ a fìfẹ́ ká fi mọ̀, ká fi ṣọ̀kan. Ṣókí báyìí náà lọ bí òkè, ṣùgbọ́n kí a tó lọ, láti bí ijọ́ mẹ́ta náà la ti ń sọ wípé ní ìlú Ìgbòdú bí níbi tí Bàbá Àlùbáríkà kalẹ̀ sí, wọn ò ní ibi tí wọ́n ti lè kí Ìdì, wọn ò dẹ̀ ní Central Mosque wọ́n ti lè kí Jímọ̀. Bí iléyá ṣe ń bọ̀ ń sìn, Ọlọ́run ló mọ ibi tí wọ́n ti máa lọ kí Ìdì, torí pé wọ́n ti ṣe express títì, òun ni wọ́n ti ń kí Ìdì tẹ́lẹ̀, but ìjọba dẹ̀ ti ṣe express, ó ti di express tó máa lọ kírun ní títì. So òun la fi Bàbá Àlùbáríkà dẹ̀ ti ra ilẹ̀, ṣùgbọ́n ilẹ̀ yẹn ó ti bọ́ síbi rà, wọ́n dẹ̀ ti fill ẹ̀ dé ibì kan. Ìwọ tí Ọlọ́run bá ràn lọ́wọ́, o lè ran iṣẹ́ yìí lọ́wọ́. Búlọ́ọ̀kì ni o, iyẹ̀pẹ̀ ni o, fílì ni o, kò sí nǹkan tí a ṣe fọ́lọ́run tó lúwẹ̀ in short, ẹ ran iṣẹ́ yẹn lọ́wọ́. A fi account number léde, nǹkan tó ní kálukú bá ní lágbára kó jù síbẹ̀. Ìyẹn náà nìyẹn. Ṣùgbọ́n ṣókí náà tún ní ọbẹ̀ oge náà lóòótọ́. Kàn sí Bàbá Àlùbáríkà wẹ̀bìdànù ní ìlú Ìgbòdú fún oríṣiríṣi nǹkan tó bá ṣe àrùn ní àìsàn níṣẹ́ ò lọ déédéé ni. Torí wọ́n náà béèrè ọ̀nà, wọ́n ní kò kí ń ṣìnà. Ẹ jẹ́ a béèrè ọ̀nà kọ́nà wa lè ṣe kí ni, kó lè lọ ní smoothly. Torí pé tá a bá ti mọ ibi tá à ń lọ, a mọ̀ pé bí báyìí là ń lọ, a ní máa ṣe kí ni, a ní máa yà kiri. Kàn sí Bàbá Àlùbáríkà nínú Ìgbòdú tó bá ti ń bọ̀ dé Kòdó Gàrí tó lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Ìgbòdú junction, kó o pèrè Bàbá Àlùbáríkà tàbí kó o pè 08023829492, 08023829492. Ire o, ó dàbọ̀.